Ọ̀rọ̀ tí àgbà òṣèré tíátà, òṣèré sinimá lédè Yorùbá, Taiwo Hassan tí gbogbo èèyàn mọ̀ sí Ògògó, ọ̀rọ̀ tó sọ ló ti di rántó lórí ẹ̀rọ ayélujára tí àwọn èèyàn ti ń gbàbẹ́ ní gbàgbá ọtí, tí wọ́n ti ń fi èrò àti ìwòye tí wọ́n sọwọ́. Ẹ sì mọ̀ wá lórí ìkànnì yìí pé ìkànnì yìí wà láti fi fún ẹ̀yin olólùfẹ́ wa ní àǹfààní láti jẹ́ ká mọ èrò àti ìwòye tiyín lórí àwọn ọ̀rọ̀ tó bá ń lọ, lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà, nílẹ̀ Áfíríkà, ní orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáláyé. Kí wá ní ọ̀rọ̀ tí bàbá Taiwo Hassan Òjòpágógó, ọ̀rọ̀ tí bàbá Taiwo Hassan, ọ̀rọ̀ tí wọ́n sọ, ìyẹn Ògògó tó di rántó. Bàbá Ògògó ní kò sáburú nínú kí ọ̀gá àti ọmọọṣẹ́ kí wọ́n jọ máa ṣe wọléwọ̀de. Kò sí ní tó burú láàárín ọ̀gá àtọmọṣẹ́ tí wọ́n jọ ń ṣe lọ́kọ-láya, tí wọ́n jọ ń bára wọn lòfẹ́ papọ̀, níwọ̀n ìgbà tó bá ti jẹ́ pé àjọsọ ó wà láàárín àwọn méjèèjì, ẹni àkọ́kọ́ gbà, ẹni ẹ̀kejì náà gbà, ó wu ẹni àkọ́kọ́, ó wu ẹni ẹ̀kejì, kò sáburú ńbẹ̀ níwọ̀n ìgbà tẹ́ni yẹn bá ti kọjá ọjọ́ orí tí òfin gbà láti bá ṣe kíni o, láti bá ṣe wọléwọ̀de. Wípé ọ̀rọ̀ táwọn ń sọ yìí, àwọn mọ̀ pé àwọn kan ó gbọ́ lágbọ́sódì, àwọn kan ó sì gbọ́ bí àwọn ṣe sọ, ṣùgbọ́n táwọn mọ̀ ní pé kò sáburú ńbẹ̀. Ohun táwọn èèyàn ń sọ pé ìṣekúṣe wà nídìí iṣẹ́ tíátà, ìṣekúṣe wà nídìí iṣẹ́ sinimá, nídìí iṣẹ́ eré orí ìtàgé, ọmọdé máa ń, ọmọọṣẹ́ máa ń bá ọ̀gá rìn, ọ̀gá náà máa ń fi ìbáṣepọ̀, ìbálòpọ̀ lọ ọmọọṣẹ́. Wọ́n ní kò sí tó burú ńbẹ̀, kì í kò ṣẹ̀ṣẹ̀ wà, ó ti wà tipẹ́, bẹ́ẹ̀ ni ó sì máa wà lọ. Ìròyìn gbé, ìròyìn kọ́. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí bàbá Ògògó tí wọ́n ṣe pẹ̀lú iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lórí ẹ̀rọ ayélujára kan, ó ní ọ̀rọ̀ yẹn ti jáde lẹ́nu Òjòpágógó àbí Ògògó, ó jọra wọn náà, Ògògó Taiwo Hassan. Gbàtọ́rọ̀ yẹn wá jáde tó go viral, làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí gbà bí ẹni gbàgbọ́ ọtí, ni wọ́n fi ọ̀rọ̀ àti òye tí wọ́n hàn ní orí rẹ̀. Ẹ jẹ́ ká wo bí ìròyìn yẹn ṣe lọ gan-an. Legendary Yoruba actor Alhaji Taiwo Hassan, popularly known as Ogogo, has spoken and shared his thoughts on relationship within the theatre industry, especially between senior actors and apprentices. Speaking in an interview with Feel Right News, TV News, he stated that it is not wrong for a boss to express romantic interest in an apprentice as long as it is consensual and no form of force or pressure is involved. He also noted that some people join theatre groups with intentions beyond just learning acting. According to him, he said, relationship is in such environment often develop naturally and there should be no issues as long as both parties are adults and agreed willingly. It is not a crime for a boss to ask his apprentice out. Contentment is satisfaction. There is not supposed to be problem in a boss dating his apprentice as long as he did not force her. Some girls do learn theatre because they want to date the boss, he added. He further reflected on his experience at Odunfa Theatre Group, explaining that people join the group for different reasons, including admiration for popular actors. He said this shows that motivations in the industry Industry vary from person to person. When I was at Odunfa then, some guests come because of Yinka Quadri, some because of me and some because of Abbey Lanre. You can come to me, I will ask if you don't mind if you can be into herself. There's nothing bad in it. Ojo àbí Ogogo stated. Ìyẹn ni ọ̀rọ̀ tí Taiwo Hassan Ogogo tí wọ́n sọ, tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ àti ìwòye wọn ṣọwọ́ sí wa. Kí wá làwọn èèyàn ń wí? Kí lèrò àti ìwòye àwọn èèyàn lórí ọ̀rọ̀ tó jáde lẹ́nu bàbá Òjòpàgògò àbí bàbá Ògògó? Joshua Yunus, àwọn ní, "Hope the boss won't feel bad if the apprentice does not accord him the same respect others give him again." Olúbọ̀sún Usman, wọ́n ní, "It is not a crime to ask anybody out if the person is above 18 years in Nigeria, either married or single. It is not a crime. It only become a crime if the person say no and you continue toasting him or her." Emmanuel Oladeji, wọ́n ní, "You can come to me, I will ask if you don't mind if you can be into herself. Like they cry, if you are Yoruba, interpreting it in his voice makes it funnier." Omidan Bola, wọ́n ní, "Yes, it is not a crime, but it is becomes disrespect when the answer is no." Eddie Great, wọ́n ní, "Can the apprentice ask his wife out or out with her husband?" Amashi Bright, wọ́n ní, "And when the apprentice refuses, the boss becomes a thorn in her flesh, abi? Respect yourself in your workplace, remove relationship, focus on your career." Suleiman Sadiq, wọ́n ní, "So what happens if she now says no? Will be a gentle or not maltreat her or blackmail her?" Osugbo Stephen, wọ́n ní, "And the boss will not be angry if his head is being used to practice drum." Tẹ́ni Ọmọdúnwò, wọ́n ní, "It is wrong because the person will feel pressured by the possibility of losing their job if she say no. It is unethical to propose relationship to your employee." Memo Hope, wọ́n ní, "Yes, it becomes an offence when the boss starts victimizing the junior colleague because he or she says no." Bari Ọládèjì, wọ́n ní, "As far as there is consent, no harm." Nicholas Peter, wọ́n ní, "It is not illegal for a boss to ask his apprentice out, but the question is what will be the face of the apprentice in the company if she refuses to go out on the date with the boss? There is no way the boss won't feel offended and it is definitely going to affect the job of the apprentice. I don't think such moves should be encouraged." Ìwájọwà Tòkunbọ̀, wọ́n ní, "This is how dem convince Fathia Balogun before she leaves her because he leaves her because marital status." Bẹ́wàjí Bánúsọ, wọ́n ní, "Hope you all know apprentice is different from employee sha. There is difference between two." The good Ọládàpọ̀ wọ́n ní, "Consent is the key line here. Any relationship only works when it is fully mutual, respectful and free of pressure or power imbalance." Gẹ́gẹ́ bí èrò àti ìwòye àwọn èèyàn, òun náà lẹ ti gbọ́ tí wọ́n fi sọwọ́ yẹn. Àwọn kan rí gẹ́gẹ́ bí ohun tí ò dáa, àwọn kan rí gẹ́gẹ́ bí kò sáburú ńbẹ̀ nígbà tó bá ti jẹ́ pé ó tinú ẹnìkan, ẹni àkọ́kọ́ wá, ó tinú ẹnì kejì wá, pé kò sí tó burú ńbẹ̀ kí ẹni tí ó wá kọ́ṣẹ́ lọ́dọ̀ èèyàn kó di wọléwọ̀de ẹni. Kò sí tó burú nínú kọ́gàá kó bi ọmọbìnrin tó wá kọ́ṣẹ́ lábẹ́ rẹ̀ pé káwọn jọ máa jáde. Àwọn kan rí gẹ́gẹ́ bí ohun tí kò dáa, tí kò ní jẹ́ kí àpọ́nlé, ìbọ̀wọ̀ fún kó wà láti ọ̀dọ̀ ọmọ irú ọmọọṣẹ́ bẹ́ẹ̀ sírú ọ̀gá bẹ́ẹ̀ tó ń ṣe wọléwọ̀de pẹ̀lú ọmọọṣẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ fún yín pé ìwòye kì í papọ̀, èrò kì í papọ̀ lórí ọ̀rọ̀. Ojú ọ̀tọ̀ọ̀tọ̀, ìwòye ọ̀tọ̀ọ̀tọ̀ la fi máa ń wo ọ̀rọ̀ àti ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ láwùjọ. Bẹ́ẹ̀ mi sì lè wò ó lè yàtọ̀ sí tiyín, bẹ́yìn sì lè wò ó lè yàtọ̀ sí tẹlòmíì. Bọ́lọ́run ṣe dálé ayé nìyẹn. Báwo ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni o kò ní jẹ́pín wa lágbára Adẹ́dàá. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ti tan notification bell, ẹ bá ní tẹ̀ ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè mọ láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín. Ẹ jẹ́ ká dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa tí wọ́n ń ṣe ìkéde àti ìpolówó iléeṣẹ́ wọn lórí ìkànnì yìí. Ẹ jẹ́ ká lọ.
Ìròyìn ayọ̀ ni mo mú wá fún wa láti ilé S2 Ultimate Herbal International Limited tí wọ́n ń fi tewétegbò láti fi ṣe ìwòsàn fún oríṣiríṣi àìsàn tí ó ń bá ọmọ aráyé fínra, pàápàá jùlọ àìsàn bíi high blood pressure tí à ń pè ní ìfúnpá gíga, bákan náà àìsàn ṣúgà tí à ń pè ní diabetes, àìsàn sangun sangun tí à ń pè ní arthritis àbí rheumatism, ọgbẹ́ inú tí à ń pè ní ulcer, àbí ẹnikẹ́ni tó bá ní oyún ìju tí à ń pè ní fibroid. A dẹ̀ tún ní oògùn fún àwọn èèyàn tó jẹ́ pé wọn kì í rí oorun sùn déédéé, yálà ìrórun sùn wọn bóyá àìsàn kan ló ń bá wọn fínra àbí bóyá àgbà ló tiẹ̀ ti dé. Tewétegbò wà tí NAFDAC tí wọ́n fi ọwọ́ sí tí à ń tà ní ilé-iṣẹ́ wa ní ibí báyìí. Àbí èèyàn tó jẹ́ wípé hormone system wọn kò fi bẹ́ẹ̀ kún tó, a ní àwọn hormone booster ní oríṣiríṣi. Àbí bóyá ibà òun ló tiẹ̀ ń bá àtọmọdé àtàgbà tó ń bá fínra ni, ẹ kàn sí wa ní ilé-iṣẹ́ wa ní S2 Herbal International Limited. Àbí ikọ́ ni, oríṣiríṣi ikọ́ tí ò bá tiẹ̀ jẹ́, ìbáà jẹ́ ikọ́ gbígbẹ ni àbí ikọ́ fée àbí àwọn ikọ́ asthma, oríṣiríṣi oògùn tí ẹ lè lò sí òun ló wà ní S2 Ultimate Herbal International Limited. Àbí ọmọbìnrin tí ò yẹ kí nǹkan oṣù ẹ̀ tí kò tí ì yẹ kó dúró tí à ń pè ní cease menstruation, oríṣiríṣi egbògi òun la ní láti fi jẹ́ kí nǹkan oṣù yín kí ó padà. Àbí ìwọ ọmọkùnrin tó tiẹ̀ jẹ́ wípé ìdákọ́lẹ̀ ò jẹ́ ó gbádùn, àbí bóyá low sperm count ló ní, ẹ má dagunlá, ẹ kàn sí wa ní ilé-iṣẹ́ wa ní S2 Ultimate Herbal International Limited. Ìwọ tó jẹ́ pé jẹ̀díjẹ̀dí ò jẹ́ kó o gbádùn, àbí ẹ̀fọ́rí túlù náà ni, àbí a rí àwọn obìnrin tó jẹ́ wípé ìdádúró ọmọ a máa bá wọn fínra ní ìgbà míì, ẹ kàn sí wa ní ilé-iṣẹ́ wa ní Ìbàdàn ní Asurat Royal Plaza, ẹ lè bá wa pàdé ńbẹ̀ yẹn náà, àbí nọ́mbà 30 Olúyọ̀lé Shopping Complex ní New Garage Ìbàdàn, ibẹ̀ yẹn ni a kalẹ̀ sí.
Kò dẹ̀ síbi tí a lè bá yín send ẹ̀ sí, yálà Nàìjíríà ni àbí ní òkè òkun. Tí ẹ bá fẹ́ bá wa sọ̀rọ̀ ní orí àwọn ẹ̀rọ alágbèéká wa, ẹ lè pè wá sí 08064000204, lẹ́ẹ̀kan sí 08064000204, àbí kẹ́ ẹ pè wá sí 07040790153, lẹ́ẹ̀kan sí 07040790153. Èyíkéyìí tí ẹ bá pè wá sí nínú nọ́mbà wa, ẹ rí i pé à á gbé lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn èèyàn tí wọ́n bá fẹ́ rà á ní àtàtúntà, àyè wà fún wọn náà láti kàn sí wa ní ilé iṣẹ́ wa ní S2 Ultimate Herbal International Limited. Mo fẹ́ fi dá wa lójú wípé gbogbo àwọn egbògi wa òní ó ní òǹtẹ̀ NAFDAC nínú, tí kò dẹ̀ ní side effect tí à ń wò wípé àwọn tó lóyìnbó ń gbà míì àmà ní. Ẹ má dagunlá. Àwọn olóyìnbó ló sọ wípé health is wealth. Ẹ má jẹ́ ká dágunlá o. Èèyàn tó bá wà láyé, tó wà lálàáfíà, òun nìkan ṣoṣo òun ló ráyé wá o.